Èmi Abdulazeez Adégbọlá Tani-Olohun, mò ń fi àkókò yìí tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ẹ̀yin mùsùlùmí pátápátá, pàápàá jùlọ àwọn tó pè mí lẹ́jọ́ wípé mo bà wọ́n lórúkọ jẹ́, wípé ẹ jọ̀ọ́, mo fi Allahu tẹ́ ẹ gbàgbọ́ nú ẹ̀, gbogbo tẹ́ àbí gbogbo tẹ́ ẹ gbàgbọ́ nú ẹ̀, mo fi Allahu, mo fi Quran, mo fi Quran bẹ̀ yín, ẹ má bínú sí mi. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sẹ́yìn, ẹ jẹ́ ká rí bí àṣìṣe. Ẹ jọkun, ẹ dákun, ẹ foríjì mi. Mo wá láti ṣe àtúnṣe ni, kì í tún ṣe pé bóyá mo tún wá láti wá ṣe ẹ̀kẹ́ èbú àìgbẹ́ ènìyàn kan àbí ìbẹ́ ènìyàn kan lórúkọ jẹ́, torí bí mo ń sọ̀rọ̀ yìí, ẹlòmíì ò tún mọ̀ pé àbò tún wá bèbú ni. Ìyìn wá láti ènìyàn kan lórúkọ jẹ́ àbí láti bèbú. Mo wá láti tọrọ àforíjì ni. Gbogbo tí wọ́n ti rẹ̀ ṣiṣẹ́ sí pátápátá, ẹ dákun, ẹ foríjì mi. Mo tí mo wá fẹ́ fi àforíjì náà, ó wá tún wù mí kí n fi dúpẹ́. Lákọ̀ọ́kọ́, kí n bẹ̀rẹ̀ ọpẹ́ mi ní ọ̀dọ̀ Emir ìlú Ìlọrin. Gbogbo wọn pátápátá náà gbìyànjú. Àwọn ògo Ìlọrin, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Sheikh Bàbá Òkúta Gidi, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Sheikh Labi Lágbàjì, àwọn náà ṣe, wọ́n kò fọmọnìyàn ṣe. Gbogbo ayé náà lórí pé ipa tí ogun wọn kó látàrí pé kí n lè bá jáde, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn ògo Ìlọrin, gbogbo ògo Ìlọrin pátá. Ẹgbẹ́ ògo Ìlọrin ò ní bàjẹ́ o. Ọlọ́run tó so yín kò ní tú yín ká. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Gbogbo ìyà tá à ń bára wa jà pátápátá, ká lè bí ìjà fẹ́. Ọlọ́run wà ní jẹ́ kí ilẹ̀ yóò dàrú. Ọlọ́run sì ní jẹ́ kórúkọ tí yín ò bàjẹ́. Orúkọ yín ò ní bàjẹ́. Ayé ò sì ní báyìí lórúkọ jẹ́. Mo dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín. Inú mi sì dùn láti tọrọ àforíjì lọ́wọ́ yín, torí sẹ́yìn mọ̀ pé tó wuye awuye tó ti lọ ni pé bóyá kò ní tọrọ àforíjì, bóyá ẹ yóò tún mọ̀ bá a ṣàgídí ni. Èmi ò mọ̀ pé mo ṣẹ̀ nígbà tí wàá sọ fún mi pé nítorí mo sọ bí inú mo ṣẹ̀yìn, kí n tọrọ àforíjì náà ni, torí pé bí ọ̀rọ̀ ṣe lọ yìí, àwọn tá a gbé fídíò wọn wá wípé eléyìí sọ pé bàbá báyìí sí báyìí, nígbà táwọn gan déwájú àwọn ọlọ́rọ̀, wọn ò lè sọ mọ́, wọn ní ó làwọn pa máwọn ọlọ́rọ̀. Bàbá olúwo tó wá, ó lóun parọ́ mọ́ bàbá Òkúta Gidi ni. Ìyá Ọ̀ṣun, ó lóun parọ́ mọ́ bàbá Òkúta Gidi ni. Ọmọ tó parọ́ mọ́ Sheikh Labib náà, tabagbó náà wà, ó náà tó lóun parọ́ ni. Ṣé mi wá ní sọ wípé ó dáa, ṣé kí mi wá pé lóòótọ́ ìka yìí ní bẹ́ẹ̀ òótọ́ náà sọ. Tẹ́ rí i pé mo sá fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ànábì Muhammed mo fi bẹ̀ yín, mo fi Alukuran mo fi bẹ̀ yín, ẹ foríjì mi. Ìní nǹkan kan ìní mo ṣe wà, ìbínú mi ṣe rí náà lọ ẹ ṣe rí òun ìlẹ́ nìkan kan nú. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá. Mo yìí tún fi àsìkò yìí fi ọpẹ́ mi lọ́pọ̀lọpọ̀ fún olórí gbogbo apáta lu Nàìjíríà, President Bola Ahmed Tinubu. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Mo dúpẹ́ lọ́wọ́ tiwọn náà. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Kwara, gómìnà Abdulrahman Abdulrazak. Mo dúpẹ́ lọ́wọ́ tiwọn náà, torí ọ̀rọ̀ ta lọ́lọ́run, ọ̀rọ̀ tí ó gbáyé ti gbọ́ sí ni. Àlẹ́ ní wọn ò gbọ́ sí, àwọn náà gbọ́ sí, yóò sì ní pátán kó torí ó ń lu òní fi ó tú, òun lu òní fi ó bàjẹ́. Àwa rí lérí pé wọn ò pè, wọn ò ṣe kékeré, wọn ò ṣe, gbogbo wọn náà ló dá sí i. Ọ̀rọ̀ tó wá sí dọ̀rọ̀ awuyewuye tí ó gbáyé bá ti ń gbọ́, àwọn lọ́lọ́run fi so lórí wa, wọ́n lè mọ́ sọ̀rọ̀ ọ̀tà. Kàrà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ayé pátá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ìlẹ́ ní kankan nú, mi ò lẹ́ni kankan nú. Ifá ló sọ, Ifá ní látijọ́ mo ti délé ayé mi, wọn ò ní kíníkíní ọmọdé nú, wọn ò gbìmọ̀ràn kásàgbàlagbà, wọn ò gbé kẹlẹ́rú ọmọ ní, wọn ò gbé kí ọ̀fọ̀ mọ́ rọra. Mi ní kíníkíní ìlẹ́ni kankan nú. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀, tàpẹ́lẹ́ tàpẹ́lẹ́, mo fọlọ́ ọba, mo fi kọ́ gbóyin lọ́rùn pé kí n tí bá ti ẹ̀rí, kí n bá ti àìsàn nìyẹn kan, ẹ foríjì mi, ẹ foríjì mi, ẹ jẹ́ kí ohun tó ti lọ kó lọ. Ọlọ́run wà ní dalẹ̀ Yorùbá rú, Ọlọ́run sì ní da Ìlọrin náà rú. Gbogbo nǹkan tí mo sọ nípa yín, tí mo sọ nípa gbogbo yín pátá.
Àti CP, Commissioner of Police, ìyá tó lọ yẹn, ìyá dáadáa ni ìyá yẹn náà. Nígbà tí mo débẹ̀, ìyá yẹn náà bá mi sọ̀rọ̀. Gbogbo tí wọ́n sọ, tí mo sọ nípa yín kò rí bẹ́ẹ̀. Èmi fúnra mi náà mo sọ, mi fúnra mi máa sọ pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò sì rí bẹ́ẹ̀ nù. Èyí tí mo sọ tí mo wá pè ń sọ mọ́, ẹlòmíì lè wá wá lẹ́yìn mi kó wá pé dandan mo sọ bẹ́ẹ̀ ni. Ẹlòmíì lè wá, èmi náà mo sọ pé báyìí ni mo sọ ní kò sì rí bẹ́ẹ̀. Tí n bá wá sọ pé mo fẹ́ yarí, mo fẹ́ takú sórí ọ̀rọ̀, yóò dàbí ẹni àwọn kan sọ àti wọn máa ń kórìíra mi pé ọmọ òun ìsọ òkè sọmọ gidi tí bá bẹ̀bẹ̀ tó fi jáde ni, ẹ̀gẹ́ tí bá bẹ̀bẹ̀ tó fi jáde ni. Ẹ̀kọ́ èyí tó sì wá tó ń dùn mí jù náà ni, èyí tó sì tún wá fẹ́ tó tún wá dàbí olóyè ọ̀rọ̀ náà ni wípé àwọn tó a mú wá lórí fídíò sí wa pé wọ́n eléyìí sọ pé bàbá ṣe báyìí, eléyìí sọ pé nìkan ṣe báyìí, eléyìí sọ pé tàbí ṣe báyìí, gbogbo wọn náà wọ́n sọ pé irọ́ làwọn pamọ́ wọn. Wọ́n náà sọ pé àwọn pa dájúdájú irọ́ la pamọ́ wọn, àbá wọn ló kọjá ni. Gbogbo yín, ẹ má bínú, mo fọlọ́n bẹ̀ yín, ẹ má bínú. Mo sì dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀yin tẹ́ ẹ bẹ̀rẹ̀ náà pé ẹjọ́ mọ ẹjá ṣe é ṣe, ẹ̀yin náà lẹ́tún padà sọ wípé a ti yọ̀ǹda ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí ọ̀pọ̀lọpọ̀ ti rò pé ta ọlọ́ ẹ̀jẹ̀ tá a filẹ̀ ó lágídí, kò ní bẹ̀bẹ̀. Kí ló dé tí ní bẹ̀bẹ̀? Ẹ má fojú pé bóyá èèyàn burúkú wò mí, èèyàn jẹ́jẹ́ ni mí. Èèyàn tí mo fún tó ṣẹlẹ̀ yìí, mo tún wá nífẹ̀ẹ́ àwọn ta tó bá mi ṣe ẹjọ́, mo tún wá nífẹ̀ẹ́ wọn sí, torí pé àwọn kan náà wà nígbà táwa náà ò tí ì sùn mọ́ wọn lọ ni o, tá a mọ̀ tá a pa tó ti mọ̀ nísìn. So nípasẹ̀ díẹ̀ yìí, ẹ ṣé, mo dúpẹ́. Ẹni tí ń bá wa rántí dákọ nínú àwọn àáfà, kó jọ̀ kó má bínú. Kò yẹ sọ pé bóyá mo fi bú wọn o, kò yẹ bóyá mo fi ṣègbéraga sí wọn o. Kódà wọ́n tún sọ pé Malam Yusuf Adépọ̀jù sọ pé àwọn fẹ́ file case fún tiẹ̀ tó file, èmi tí mo ti bẹ̀rù kó má bínú. Wọ́n tún ẹlẹ́gbẹ̀ẹ́ wọn pé ọmọ kò ní gbọ́ tá a ti ṣe ọmọ Ìbàdàn tá a ti filẹ̀ tá a ti bá nìkan á tún wá gbé o. Gbogbo wọn pátá, ẹ tí màá tún wá rántí dákọ tí a mo ti wá búrí, mo ti bà lówó kọjá rí, kó dàpọ̀ foríjì mi. Mo fi Aláwọ̀ bẹ̀yìn, mo fi Àlùkùránì bẹ̀yìn, mo fi tuntun tẹ́ bá yẹ kẹ́ gbàgbọ́ nú ẹ̀, mo fi bẹ̀yìn, mo fi Fátìmí náà gbàgbọ́ nú ẹ̀, mo fi bẹ̀yìn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dáríjì mi. Ọlọ́run bá wa ṣe, Ifọ̀ bá wa ṣe, Olódùmarè bá wa ṣe, Ìgbàlódé bá wa ṣe, àwọn aláṣẹ kó bá wa ṣe, ojú òní ti gbogbo wa. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Ìlọrin ò ní dàrú, àárín àwọn ọmọ Ìlọrin ò ní dàrú, ìlú Ìlọrin ò ní dàrú. Ẹ ṣé gbogbo àríwá pátá, ẹ ṣé, mo dúpẹ́, tọ́ka dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo sì mọ̀ pé mo sì nígbàgbọ́ pé ẹ ti mo nígbàgbọ́ pé ẹ ti foríjì mi, mo nígbàgbọ́ pé ẹ ti foríjì mi, torí ẹ̀yin náà lẹ pàrọ̀ pé àwọn ẹ̀yin bẹ̀bẹ̀. Mo nígbàgbọ́ pé ẹ ti foríjì mi torí ibi tí mo wọ̀ o kìí ṣe ibi tó yẹ kéèyàn ò máa wà, kìí ṣe ibi tó yẹ kọ́mọlúwàbí ò máa wà. Kódà lẹ́nu ìgbà tí mo dé yìí, mo ti bí mo dé, tí mo bá ṣe wọnú Ìbàdàn, tí mo lọ sílé ìjùbà, tí mo kúrò nílé ìjùbà, ilé ìwòsàn mo darí sí, UCH ni mo darí sí ní Ìbàdàn. Mò ń gba ìtọ́jú fún tí ó yẹ kí n wáyé wá ṣe fídíò láti kó ṣe fídíò kó bẹ̀bẹ̀. Ìtọ́jú ara mi ò fi taratara le. Mo tún tí n bá ti kúrò níbí nísìnyí báyìí, mo tún padà lọ bẹ̀, mo ń padà lọ bẹ̀. Àwọn mo fẹ́ gbomi, àwọn nǹkan wà tí mo fẹ́ lò, mo fẹ́ rà. Táyé tí bá dẹ̀ gbomi, gbogbo ẹ̀ ní wọ́n ti máa pàṣẹ gbogbo ẹ̀ fún mi. Táyé kí mo fẹ́ padà lọ UCH. Kódà mo tún ní kóòtù ní bí abẹ́ ọjọ́ 3 sísìn àbí ọjọ́ 2 sísìn ni mo tún ní kóòtù. Wọ́n lọ fún mi lókun àtagbára àti lọ gan ni. Wọ́n lọ fún mi lókun agbára àti lọ, ń gbìyànjú àti lọ ni. So kí á la fẹ́ máa para wa fà? Eré kí ni ẹyẹ ń bẹ́yẹ ṣe, ẹyẹ ń tùrí ara wọn? Ẹjọ́ ń torí Ọlọ́run, gbogbo ẹni tí má rí kí n ṣe lórí ọ̀rọ̀ yìí, mo Ọlọ́run bá fẹ́ yín, ẹ foríjì, ẹ fẹ́ foríjì mi. Ṣùgbọ́n nǹkan kan wà tí àwọn èèyàn tó wá ń sọ kiri nípa mi ni pé mo sọ wípé kò sí Ọlọ́run, ní pé ta ni Ọlọ́run? Ta ni Ọlọ́run? Ẹni tí ó bá borin jẹ́ ò ní kọ́ bólórin ṣe kọ́ ni. Ẹni tí ó bá borin jẹ́ kò ní kọ́ bólórin ṣe kọ́. Nínú Kùránì gangan ló wà pé kéèyàn wí pé tọ́lọ́run sọ pé ẹ mọ̀ mi kẹ́ ẹ tó sìn mí. Ẹni tí ò bá mọ̀ mí, kó o ní o ṣe sìn mí, Kùránì ló wà. Ìtàn pé ìkọlọ la fi sọ pé ta ni Ọlọ́run. Títí ta ni Ọlọ́run túmọ̀ sí ni pé Kìrìsìtẹ́nì wá, ó lọ́lọ́run, Jésù mẹ́ta lọ́kan, Jésù àwọn nìkan, Jésù Ọlọ́run, àwọn kan Jésù ọmọ Ọlọ́run, wọ́n pè bẹ́ẹ̀. Gbogbo ayé ń tẹ̀lé wọn. Wọ́n ti parẹ́ wúre, wọ́n ti padà gbàdúrà, àdúrà wọn gbà.
Mùsùlùmí wá, wọ́n sọ pé Allah ni Muhammadu Rasulullah lòjíṣẹ́ rẹ̀, ọ̀nà bẹ́ẹ̀ nìkan lèyàn lè gbà rí àlùjánnà ní tó ń ti tó túmọ̀ sí pé ètò àwọn lè pè níbi ọgbà tẹ̀rọ̀, wípé ọgbà dẹ̀ra. Àwọn náà sọ, àwọn oníṣẹ̀ṣe náà wá, àwọn náà sọ pé Ifá sọ pé àwa náà lọ́gbà tẹ̀rọ̀, ẹni tí wàá ti mọ̀ nípa Ifá tí wàá ṣe ti Ifá. Bẹ́ẹ̀ lẹ̀sìn pọ̀ káàkiri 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 àgbáyé. Tí mi tó mú béèrè ta ni Ọlọ́run jáde ni pé bí wọ́n bá sọ pé funfun ni, tí wọ́n lórí báyìí, tí wọ́n lórí báyìí, tí wọ́n lórí báyìí, tí wọ́n lórí báyìí, ta wá ni Ọlọ́run gangan tí a pè lẹ́yọ kan tá à ń ṣàpèjúwe rẹ̀ ní nǹkan oríṣiríṣi, tí wọ́n bá ṣàpèjúwe rẹ̀ wá jọra wọn, ọ̀nà tí wọ́n ń gbà lọ bá wá yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n àwọn kan rò pé ọmọ tó ní kò sọ Ọlọ́run, ó challenge Ọlọ́run pé ta ni Ọlọ́run, pé ta ni, pé mo gbogbo tí mo ṣàlàyé yìí, téèyàn bá ní kí yóò máa ronú sí i nípa Ọlọ́run, ní tó ronú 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 ronú, èyí ó sọ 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 ilẹ̀ òkun. Ṣùgbọ́n ó ti wá ń dàbí ẹni pé gbogbo ìran kọ̀ọ̀kan ti wá ń dàbí wọ́n ti wá mú un wípé Ọlọ́run tàwọn ni, ọ̀nà ọ̀dọ̀ àwọn nìkan àwọn ní gbàdọ́dọ̀ ẹ̀. Kìrìsìtẹ́nì rí pé ọ̀dọ̀ Ọlọ́run tàwọn ni, ọ̀dọ̀ àwọn làwọn gbọ́dọ̀ ẹ̀. Àwọn oníṣẹ̀ṣe náà rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ yìí ṣe ń rí Ọlọ́run yẹn, ipa ẹ̀yìn lẹ́ni làwọn náà rí pàwọn la ní. Wọ́n dàbí sọ pé ta ni Ọlọ́run, ta ni Ọlọ́run tí wọ́n pè báyìí, tí wọ́n pè báyìí, tí wọ́n pè báyìí, tí wọ́n pè báyìí. Ìbéèrè ni fún ọlọ́gbọ́n tí wọ́n pè pé ta ni Ọlọ́run. Nígbà tó wá wá po page tó wá rí ta ni Ọlọ́run, ó wá wò pé kí ni ẹni sọ, kí lẹ́ni wá sọ ń pọ̀ Ọlọ́run gangan. Ní tí orúkọ page ń fi ń jẹ́ ta ni Ọlọ́run, kì í ṣe pé ọmọ yìí ò mọ Ọlọ́run, ó kórìíra Ọlọ́run àbí kíníkan kíníkan, irọ́ o. Táyé pé orúkọ ta ni Ọlọ́run náà, táyé pé mo tó wá fi ṣe àwọn kan ni, ẹ dákun ẹ má bínú, mo tún bẹ gbogbo ayé pátá, ẹ̀ ǹlẹ́ nìkan kan nù, ẹ ṣé, mo dúpẹ́ o.